Wọ́n ní ọ̀rọ̀ gbogbo ìtàn tí wọ́n bá ṣe lónìí, ìtàn tó bá dọ̀la ẹlòmíì ò mọ̀ ni. Ẹ pé nígbà kan mo sọ̀rọ̀ nípa Ààrẹ Ọ̀nà Kakanfò orílẹ̀-èdè Yorùbá, Ọba Gani Adams. Ó sọ àwọn nǹkan kan tó ṣẹlẹ̀ pé bí alágbára bá wà, alágbára gan má fi agbára ẹ̀ pamọ́. Ọwọ́ tó bá ń dun ni a kì í fi sábẹ́ aṣọ. Tó bá fi sábẹ́ aṣọ, ayé ò ní mọ̀ pé ọwọ́ ń dùn ẹ̀. Èmi ò tẹ́ wàá mọ̀ pé Ààrẹ Ọ̀nà Kakanfò mi mọ̀ pé bàbá ilé wa lè máa jáde kó wa máa bú, kó máa sọ. Àti pé kíní kan máa ń dùn mí ilẹ̀ Yorùbá, tó bá yẹ ká ti bá ọ̀rọ̀ ọgbọ́n gbà mí, a bá lọ ń bá òdì kejì, ó máa ń dùn mí. Kì í ṣerú Ìbà Gani Adams tó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá pé mo bá rú ọ̀rọ̀ tí mo fẹ́ kẹ́ ẹ gbọ́ yìí lẹ́nu wọn, nítorí ká bá ń bẹ̀. Torí ó dùn mí pé mi rí ọ̀rọ̀ kan tí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà tó sọ láìpẹ́ nípa Gani Adams. Wọ́n ṣe interview fún lórí ètò kan, wọ́n wá ń béèrè lọ́wọ́ ẹ̀ nípa Gani Adams. Arákùnrin tó ń gbàdúrà fún Gani Adams pé Ọlọ́run bá àwọn dá ẹ̀mí ẹ̀ sí, Ọlọ́run bá àwọn lọ́ra ẹ̀mí ẹ̀. Ó sọ, Sunday Igboho sọ pé ẹni ẹ̀ ń bè pé ǹjẹ́ òun gan lẹ́tọ̀ọ́ láti pé kó jẹ oyè? Ẹni tí òye tọ́ sí ni wọ́n fún. Ó ní Ìbà Gani Adams ní oyè yìí tọ́ sí náà fi fún, ó sì kúnjú wọn. Ó ní kọ́lọ̀ bá wọn lọ́ra ẹ̀mí ẹ̀ kú pẹ́pẹ́pẹ́pẹ́. Ó tó bá kùn ló tọ́ sí wọn náà fún un ní ẹ̀ tó sì fún yìí, ó ní ẹ̀ tó tẹ̀rù ẹ̀ gbé ni. Kí lẹ fẹ́ kó tún ṣe wọ́n? Ṣùgbọ́n lẹ́nu ẹgbọ́ ọ̀rọ̀ tí Gani Adams tó sọ, ó jó ní sọ̀rọ̀ tán sọ̀rọ̀ kò fẹ́ ò ní kẹ́nìkẹ́ni kó má kó ẹgbẹ́ jọ. Jẹ́ni bá kẹ́gbẹ́ jọ, kó kẹ́gbẹ́ jọ, ṣùgbọ́n ká má bú ẹ, ká má pẹ́ ẹ ò ṣe jẹ́ ká pè ẹ́ lólè náà. Wọ́n ti declare wanted fún di 18 months rí. Kí nìyẹn wá ṣe? Declare wanted tán, declare wanted nígbà náà lọ. Kí ló ń ṣe fúnlẹ̀ Yorùbá? Kí lè rí ibẹ̀? Bàbá ṣe bẹ́ẹ̀, bàbá ṣe ló kọjá ẹgbẹ́ ẹ̀ sílẹ̀. Ẹbí ìwọ ìlú bírèkì ẹ̀ sí méjì, ẹ̀yìn kan jẹ́ OPC. Ní mo sọ mo nílẹ̀ tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Ondo bí nílùú Àkúrẹ́, bí mo lè fi gbogbo ọ sọ pé àjọ bẹ̀rẹ̀ OPC lákùrẹ́ nígbà táwọn kan débẹ̀, àwọn tí ó yẹ kó wọnú ẹgbẹ́ tó débẹ̀ níwọ̀n náà pa àlè ṣe. Pàtẹ́ tó pẹ́ ẹni tó jí ẹran gbé lánàá tó di ọmọ OPC lọ́jọ́ kejì. Ẹ wọ́n má jẹ́ sọ̀rọ̀ jẹ́ ká gbọ́ nǹkan tí Gani Adams tó sọ ní tó pọ̀ tí ń sọ̀rọ̀. Àwọn kan sì ń pariwo tán hó bẹ̀, àwọn tó ń gbóṣùbà fún irú kí nígbà ká dé rí ká dé ìjókòó, ká ẹ sọ̀rọ̀ gidi nípa Sunday Igboho, ká ẹ sọ̀rọ̀ nípa àwọn ọmọ tó fẹ́ jẹ́ kí ilẹ̀ Yorùbá tẹ̀síwájú. Láyé ṣe tí Ìgbòho Òòṣà dé yìí, yálà ó sákò lórílẹ̀ rẹ̀, ìbàgbé tí ò sákò ẹ̀ bá mọ̀ tó ti dánwò, ó tún wá ṣàìkò ní sáfẹ́ mẹ́rin. Owó Yorùbá ní màjà mọ̀sálà máa kíkanjú lójú ogun. Ṣá lè ṣẹ̀yìn náà pọ́n pa ẹ̀gbọ́n ẹ̀, wọ́n pa àbúrò ẹ̀, tún da ilé ẹ̀dá ọ̀nà ẹ̀rù kínú yín gan dùn. Gbàgbọ́ ẹ̀ lẹ́nu Gani Adams tó sọ.
Nínú àbúrò wa Sunday tó bá fẹ́ kó ọmọ ẹkùn jẹjẹ kókò jọ. The Yorùbá land must be battle ready for any external aggressors. Ṣùgbọ́n má kú ẹgbẹ́ jọ kó ló fẹ́ bá orúkọ ẹni tó ti kó tiẹ̀ jọ. Ibi tíjà ti máa wáyé nìyẹn o. Má bú mi, má fún àwọn èèyàn lọ́wọ́ lábẹ́ kó máa bú mi. Má pe olórí ogun ní ilẹ̀ Yorùbá ní ọ̀lẹ torí pé olórí orílẹ̀-èdè ti bàjẹ́ ọ̀ má pè mí lọ́lẹ̀ o. Ẹni tó bá pè mí lọ́lẹ̀ ńlẹ̀ Yorùbá, àfibíṣẹ́ olóore ni o. At the age of 29 years, 30 years, Okiro declare me wanted. Ó declare me wanted for 18 months. Mi ò sábò Nàìjíríà o. Nígbà tó yá, mo dẹ̀ surrender ara mi fọlọ́pàá, mo face case ẹ̀, mo dẹ̀ win ẹ̀.
Another challenge you, another challenge you, another challenge you, OPC challenge you.
Abẹ́rẹ́ Ọbásanjọ́ ní ìgbà ìdèmí àti Fáṣẹ̀hùn lọ sí police command lórí ẹ̀ṣẹ̀ tí mi ò ṣẹ̀ ní ọ̀nà pàjá. Ó dẹ̀ invite me through discipline làwọn nígbà tí wọ́n invite mi, mo ti dé police command. Mo dé police command, wọ́n ti arrest wa, Ọlọ́run ló yọ wá. Plane tí ó yẹ kábàáyé káwọ̀ sọ́sọ́ níṣò. Ọwọ́ kọ̀ kọ́ọ̀fù alórí plane yẹn ni plane yẹn ló já sí ọ̀nà Ifọ̀ yẹn. Wọ́n pé wá dé force headquarter. Wọ́n charge.
Gbọ́ bá irú ọ̀rọ̀ yìí, ṣé ó yẹ ká gbọ́ lẹ́nu àgbàlagbà? Pẹ́pọ́ àgbà tó yẹ kó fi ọgbọ́n mú ọmọdé mọ́ra ni. Tí ò bá ti mú ọmọdé mọ́ra, irú ọmọdé bẹ́ẹ̀ tó bá pẹ́ kó jẹ́ tí ò lẹ́kọ̀ọ́ ni, á bú àgbà. Àgbà máa ń fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ pàmùkùrù pẹ̀lẹ́ ni. Kìí ṣe irú ọ̀rọ̀ tá a bá lẹ́nu Gani Adams, olóyè Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò. Kìí ṣe ọ̀rọ̀ tá a bá lẹ́nu ẹ̀ ìlú ẹ̀ka bá. Ọ̀rọ̀ tó kó lè mú kínú àwọn èèyàn ó dùn sí ni. Àwọn èèyàn ń bínú sí yín báyìí tẹ̀ bá mọ̀. Gani Adams, ọmọ Yorùbá ń bínú sí pé ẹ̀ dìde. Ẹ retí ìgbà tí president máa approve ogun. Lẹ́yìn wọn á jẹ́ bí Aláàfin Ọ̀yọ́. Aláàfin Ọ̀yọ́ ló fẹ̀yìn jẹ́ Kakanfò. Tó bá yẹ pé ẹjọ́ máa gbègbè ọ̀dọ́ mi gan nínú èmi kan ò dùn sí yín. Ẹjọ́ ọmọ ìpínlẹ̀ Ondo ń bí ẹni tójú tì wá pé ẹ̀ ṣakọni. Ẹ wà bí akọni. Akọni tí ń ṣojo. Igi yín ó ń ṣẹ̀jẹ̀ ṣùrùṣùrù. Wọ́n ní igi akọni ò kì í ṣojo. Wọ́n á sọ pé ìgbà tí ààrẹ kan bá fọwọ́ síwèé fún yín, ẹ̀tọ́ wọn sọ nísì pé Sunday Igboho pé tó pé ó níjọba àpapọ̀ lẹ́yìn, àwọn sọ bẹ́ẹ̀ fún yín. Ẹ̀yin náà ṣáà níjọba àpapọ̀ lẹ́yìn lẹ́yìn lọ káàkiri. Síbẹ̀ máa ń ya ọ̀dọ̀ nífẹ̀ẹ́, ya ọ̀dọ̀ ìbáyọ̀ ọ̀dọ̀ àwo ẹnu ṣe tí Sunday Igboho lọ sọ́dọ̀ nífẹ̀ẹ́ tó ń lọ káàkiri ní bí túbẹ̀ sí bí ni. Ẹ wo ẹja ọkọ mẹ́yìn OPC dábàá pẹ́jọ́ OPC Gani Adams, ẹ bá bàbá sọ̀rọ̀, ẹni kò wà akin. Tí àwọn bá sì lè wà akin kán jòkó jẹ́jẹ́ gẹ́gẹ́ bí ẹ̀kọ́ Ààrẹ Ọ̀nà Kakanfò táwọn ṣe àbí Kakanfò táwọn ṣe, má bínú. Ẹni kan dúró sípò yìí, kán máa joyè wọn lọ, kán máa fi gbàgbé tán bá fẹ́ gbà lọ́wọ́ àwọn èèyàn. Ó dáa ju pé kankan máa lọ káàkiri kán máa sọ kọ́tà kan sọ táwọn èèyàn máa sọ̀rọ̀ sí wọn. Ẹ bá mi ṣí ẹ pé kó kárí, ẹjọ́ kàn wọ́n lára. Nítorí bá ṣẹlẹ̀ yóò ṣẹlẹ̀. Ilẹ̀ Yorùbá gbogbo àjọ àjọ bí wọn ilẹ̀ Yorùbá ni. Wọ́n jọ forí wa sọ̀rọ̀ nílẹ̀ Yorùbá ni. Ẹnìkan ò ní lọ fẹ́nìkan, ẹnìkan ò sì ní tilẹ̀ mẹ́nìkan. Ṣùgbọ́n àti tèmi sọ pé kí Ààrẹ Ọ̀nà Kakanfò kó hùwà àgbà, kó sọ̀rọ̀ àgbà, kó sì ṣe àgbà. Àgbà nírò àná táwọn sọ̀rọ̀, ṣùgbọ́n bọ́ọ̀bá ìdébì kan àti fi ọgbọ́n bá bàbá ẹ sọ pé ẹ sọ bẹ́ẹ̀ fi máa fa Sunday Igboho mọ́ra kẹjọ iṣẹ́ pọ̀. Fún ìlọsíwájú ilẹ̀ Yorùbá, wọ́n ti fẹ́ pa tán lẹ̀ Yorùbá. Ojoojúmọ́ ní yẹn gbé. Lẹ́nu bí ọjọ́ 2 báyìí, wọ́n tún jíyàn gbé lọ́nà Òkèigbó, àwọn méjì wọ́n tún jí gbé ńbẹ̀. Ẹ̀ṣin ká lajú lẹ̀ ni. Ìgbà wo náà làwọn tó wà nírú ọ̀nà Òkèigbó bẹ́ẹ̀ tán tún ní pèsè ní Sunday Igboho pé máa bọ̀dọ̀ àkùn wá gbà wá o. Ìgbà ni àwọn tó wà ní Àkókò ní pé Sunday Igboho wá gbà wá o. Àwọn tó wà ní Ìlọrin ní Kwara báyìí wọ́n ti pé Sunday Igboho. Ṣé wọ́n pe ẹ̀yin? Ẹ pé lára àwọn èèyàn bá ti bẹ̀ sí bú àwọn àfáà kan, ẹ Sunday Igboho gbúdọ̀ wá pé bẹ́ẹ̀ o lẹ fi ràn wọ́n lọ́wọ́. Ẹ tó bá ń ṣe dáadáa, ẹja pọ́nlé pọ́n ṣe dáadáa. Ibà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ lọ ronú dáadáa. Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ ronú dáadáa. Ẹ pé àwọn ọ̀dọ́, ẹ bá wọn sọ̀rọ̀. Ẹ má jẹ́ sọ yín lóko tẹ́ ẹ̀ kì í jẹ́. Àwọn ẹ̀ tí ń sọ pé òfò ló wà nínú nǹkan tẹ́ ẹ ń pè. Ẹ yí padà, ẹ wùwà tó dáa, ẹ sọ̀rọ̀ tó dáa, ẹ pín káàkiri, ẹ bá mi pín kó dọ́dọ̀ wọn. Ẹ comment, ẹ share, ẹ like. Òtítọ́ oníbàjẹ́ o. Àwíṣẹ́ Sunday Àgbà Jagilégbò ló kọ́ tèmi jẹ́. Àwíṣẹ́ tàgẹ́rẹ́ yìí Kakanfò pèpè. Ọ̀bọ lójìdó ọ̀gọ́gọ́ mọ̀ Oòduà. Àtẹ́mí àtẹ́yìn àjọ níkọ̀ àjọ nínú yóò dáa fún ọ. Ẹ bá ń pín kó lọ fà rí o.
Ìwé ìròyìn Díngí Oòduà.